Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀sán ẹ̀jẹ̀ tó ń dẹ́kọ̀ abájẹ́ ìsí èrè ni rádaràdà àbíkejì rádaràdà ẹ wo bí àwọn bẹ̀rẹ̀ wọ̀nyí.
Ọmọ mọ́mí, ó fẹ́ kí mọ́mí gan ni, ó fẹ́ kí mọ́mí ni, ó fẹ́ kí mọ́mí ni.
Irú wèrè nítorí yìí tó bá wà lọ jẹ́ àpò àwọn àgbo wèrè tó máa ń kú yẹn kú yẹn pè wá orúkọ yẹn tó ń pè wọ́n wọ́n ní ilé ẹ̀kọ́ adúlá yìí kí àwọn èdè nítorí ìjọ ìjọ ó pa pẹ̀lú kí ni ẹ lọ́nu sí mi. Àjọ kí ló dé tí ọ̀kan làpọ̀ ní láti ìlú ẹ̀? Má kọrin ojú Ọlọ́run, òògùn ojú mi jẹ́ wọn lò dábí òun. Elégbè rẹ kúkúrú, mo sọ fún mi pé elégbè ni ọkọ̀ ó ń pè lẹ́yìn ọmọ inú rẹ̀. Tó o bá wá sáà máa rẹ bá dé sùkúl bá ní kí iṣẹ́ bàbá yín tó bá jẹ́ ọmọ tí ò gbére elégbè. Wọ́n rò pé kábíyèsí elégbè ọ̀hún ègbè. Wọ́n ní mọ̀ pé ń pè lẹ́yìn Wàsíù ní elégbè ọ̀hún ègbè. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ọlọ́lọ́kọ̀ tí ń bẹ̀ kábíyèsí o. Wàsíù wà nínú ẹ̀ṣọ́lá welcome dance. 30 minutes péré lẹ́yìn náà máa pe bàbá wa Àtòbíewé. Lẹ́yìn tí Àtòbíewé bá ti ṣe tán, máa wá pe Musiliu Haruna Ìṣọ̀lá. Lẹ́yìn Musiliu Haruna Ìṣọ̀lá, máa wá pe Haruna Ìṣọ̀lá fúnra rẹ̀. Ẹ wọ́n lo Bluetooth. Wàá lọ síbo lọ pé mèwúrú márùn kúrò mi o, wàá kó ní tiẹ̀, ó kú tiẹ̀.
Sorry, sorry, take it easy.
Ẹgbẹ́ ọjà rẹ̀ Haruna Ìṣọ̀lá máa bọ̀. Máa bọ̀. Kémi lọ bọ̀, ó kú tiẹ̀. Èmi ti kọ ní tèmi mo kọ Musiliu. Ayélujáde kú tèmi. Ìwọ náà ó kú tiẹ̀.
Ìṣọ̀lá ọmọ ẹgbẹ́ jẹ̀bi. Ìṣọ̀lá ọmọ ẹgbẹ́ jẹ̀bi.
Ó yà ìdè nílà ògùn àwọn ọ̀rọ̀ ògùn. Ó yà wọ́n ìwé bàbá alábàbí bá sọ fún wọn ẹnu olú lẹ́jọ́ bí bá ìgbà òjì ọ̀nà ìlú ọ̀hún jẹ́ òtí gbé ní ọ̀yọ́ lọ. Ẹni bá àrùn bá wà lọ́wọ́ àwọn àlọ́. Olóòwò Mùsùlùmí bàtà tí bá ò bá gbà òkú àgbẹ̀bẹ̀ ọ̀rọ̀ mi. Ìjọba wà lọ àwọn ayé. Wọ́n lè sọ ohun tó wù ọ́, ìgbà tó kì í ṣe ọ̀rọ̀. Ẹ̀rọ pé ohun tá a fẹ́ bọ́lá ń sọ láti ṣe kó sì ní ìṣe. Àṣẹ bó ṣe máa ní ọkùnrin yàrá àyùbá mi mú sí ní kù àwọn ṣe. Ẹ ṣeun bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́lọ́ bí wọlé bàbá bàbá Ọlọ́run ti wá lẹ́yìn Ọlọ́run àfọ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run kúnlẹ̀ ayédáadé lọ́tọ́kù bàbá ti dé pioneer CPI ó ti dé díje lórí Ọlọ́run mo fi ọlọ́gbọ̀n láàrin ìṣẹ́jú 2.
Ọpẹ́ má lọ báyẹn, mo sì máa nídìí wọn bí.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.